Àwọn ulama nílẹ̀ Yorùbá. Alákọ̀ọ́kọ́ ni pé èmi ò sí nínú ẹni tó ń ta rábítà rárá, torí pé inú rábítà ni wọ́n bí mi sí. Mo sì ti ń ṣe rábítà bọ̀ sí pẹ́ ó tiẹ̀ tó di pé mo di ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ lábẹ́ bàbá wa ìmáàmù Fáṣọlá ní Abẹ́òkúta. Torí ẹ̀ mi ò tako rábítà níbi kankan. Ìdí èmi rí pé ó wà òun ni àìgbọ́ra ẹni yé díẹ̀ díẹ̀ ìlú kó wà. Ó dẹ̀ normal ní gbogbo organization ó normal. Nǹkan bá lè fi correct ẹ̀ ní ká wò bá ṣe máa correct ẹ̀. Ṣe rí nínú tí ṣe wọ́n pé nígbà tí a ṣe bí ìkọjá, mo náwó pé mo fẹ́ sọ̀rọ̀. Àfáà wa Abdulhaq, wọ́n ní mi gbọ́dọ̀ sọ̀rọ̀. Mo sì dákẹ́. Láàárọ̀ nígbà tá a dé, mo sì pè wọ́n. Mo sọ fún wọn pé ìṣesí yẹn mi láìpẹ́. Kì í ṣe pé mi mọ̀rọ̀ tí mo lè sọ jọ yẹn, kì í dẹ̀ ṣe pé kò sí lésì. Ṣùgbọ́n àgbọ́dọ̀ jọ ṣe nǹkan kan náà lásìkò kan náà. Ni mo fi dákẹ́. Now, wọ́n wá ń sọ fún mi láàárọ̀ yìí pé ohun tó fà á táwọn fi ṣe bẹ́ẹ̀, òun ni pé èmi sọ pé ká mú ọjọ́ àwẹ̀ lẹ̀ kò bá ìlànà mu. Mo sọ bẹ́ẹ̀ lÓgbómọ̀ṣọ́. Nígbà tí mo wá dé meeting, ọ̀rọ̀ àwẹ̀ yẹn làwọn ń sọ lọ́wọ́ tí mo fi wá náwó pé mo fẹ́ sọ̀rọ̀. Ẹgbẹ́ mi ti sọ tọ̀dọ̀ mi, kò ní ìdí kí n dá sí eléyìí tí wọ́n fẹ́ sọ mi. Wọ́n jẹ́ kí n mọ̀ pé ìgbà tó bá àwọn ṣe bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ rí pé bàbá kò ní ìlú náà lè sí nínú ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ yẹn jáde. Ẹni tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, tẹ́mi rò pé yẹ ká ṣe, kì í ṣe pé ká bára wa jà nítorí ẹ̀, ká gbé sí gbangba ní ká debate. Bàbá debate ẹ̀, bàbá agree, no problem. Bàbá dé agree, kò mú wàhálà dání, kò ní ká má jọ ṣe. Kálukú á dúró níbi àgbọ́yé ẹ̀, torí pé kálukú lọ́lọ́run ó bi léèrè lálùkìyámọ̀ ohun tó ṣe. Ẹni tó bá dẹ̀ dúró fẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run náà ló máa ṣe nígbà tó bá láyé. So kì í ṣe pé bóyá mò ń takò rábítà, mò ń takò rábítà níbi kankan, mi sì lè takò rábítà, ìyẹn ní alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ọ̀rọ̀ mufti. Tí wọ́n wí yẹn kì í ṣe Ìwó ló ti ṣẹlẹ̀, Ògbómọ̀ṣọ́ ni. Now, mufti yẹn wá sí Ògbómọ̀ṣọ́ fún program, wọ́n dẹ̀ invite mi síbẹ̀. Ṣe rí, mo lè sọ kankan láàárọ̀ nígbà tí mi àti mufti ríra, tọ́ra àwọn náà accuse mi. Torí pé mo pè wọ́n ní bàbá mufti. Wọ́n wá ní ṣé mi lè gba àwọn ní mufti pé mò ń flatter wọn? Mo nílò pé mi ò flatter wọn. Tá a bá jọ gbọ́ra wa yé, kò ní sí problem. Ẹni yìí tí wọ́n yàn lọ́hùn yẹn, oyè tí wọ́n yàn òun ni Grand Mufti of Yorùbá Land, Edo and Delta tó sọ fún mi. Nígbà tí kò dẹ̀ sí ìsìn kankan tó sọ pé wọn àyàn bẹ́ẹ̀ mọ́, máa address ẹ̀ fẹ́ detail. Now, àwọn náà a yàn wọ́n bí ní mufti League of Imams and Alfa in Yorùbá land. Ní tí wọ́n yan kálukú lágbọ̀ọ́yé òdodo ó yàtọ̀ síra wọn. Ẹni tó sì yan kálukú ó yàtọ̀ síra wọn. Tí n bá rí mufti, màá pè ní mufti. Tí n bá rí ọ̀hún náà, màá pè ní mufti. Èmi nìyẹn. Now, mo dẹ̀ ní comment kan bẹ́ẹ̀. Mo lẹ́yìn yìí, ó dúró tì mí gan, bóyá ṣe máa ń dúró tì yàn. Nígbà tí mo ní problem ti bí ìsìn, ó dúró dáadáa púpọ̀. Mi ì dẹ̀ lè deny ẹ̀, torí pé ẹni tá a bá rí lásìkò téèyàn wà ní ìṣòro, òun náà la máa rí gẹ́gẹ́ bí ọmọ ìdíyàn. Ó dúró tì mí dáadáa. Mi ì dẹ̀ lè deny ẹ̀ ní gbogbo ibi tí mo bá dé. Ìyẹn ò ní túmọ̀ sí pé bóyá mo ń ta kóra níta. But mo wá fẹ́ ká ọ̀rọ̀ yẹn lẹ̀ pẹ̀lú pé ṣe rí, kó má bàa dàbí ìgbà tó ṣe pé a máa rí ara wa bí alátakò. Ṣe rí, tá a bá fẹ́ gbé ìgbésẹ̀ kan, ẹ jẹ́ ká gbé wájú, ká sọ ọ́. Kálukú náà ó lóye ọ̀kan tó lọ́wọ́ fún kálukú. Tá a bá jọ lè sọ, ìbánilẹ̀ lè sí. Tá a bá jọ ní ìfẹ́nukò lórí ìgbésẹ̀ tá a fẹ́ gbé yẹn, ó máa sèso ayọ̀ ju ká take decision unilaterally lọ. Ẹni pé mo náwó lẹ́ẹ̀kan pé mo fẹ́ sọ̀rọ̀.
Kà sí wa létí ká gbọ́, káwa náà ní suggestion ti wà, bóyá abẹ́ ní tí wọ́n lè yọ kúrò, bóyá abẹ́ ní tí wọ́n lè fi kún. Yẹn ní grammatical blunder àwọn correct èyí kì í kàn yín.